Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìjọba ló máa sọ yẹn. Direct call mi orí eléyìí dẹ̀ ni mo ti lè pè. Iye tẹ́ bá ṣáà ti ní iye amount, èmi ò, because mi náà fẹ́ béèrè iye yẹn, but it will cost more than 200K tẹ́ni yẹn sọ o. It will cost more than 200K so that wọ́n lè ṣe everything. I'm calling and Nigeria. Okay, I think it will up to 1 million. Ó máa tó bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn, iye tẹ́ wá ṣáà ti send any amount, please let us know. By tomorrow I will bring out the money so a lè mọ iye tó ti wà nílẹ̀, iye tó ti ní. Ó rà pé ọ̀n gẹ̀tì sí ẹni tó ń ṣe owó yẹn ni owó tó ti wà lọ́wọ́ ẹ̀. Wọ́n ní they want to do, ó ti yé yín. But please, any amount you have now, please, you can still put it there. Don't waste it tomorrow so that everything can, any amount, one person cannot take all. Tó bá yẹ pé èèyàn kan ló fẹ́ gbé gbogbo ẹ̀, tó bá yẹ pé 1 million lọ́ọ̀ni tí èèyàn kan bá fẹ́ bá wa gbé, please, my brother, my uncle, my bro, my mommy is here. I know you people can do it for me so that ká tiẹ̀ lè mọ̀. Ẹ mọ̀ pé ìdájọ́ òtítọ́ èmi lè má láìka wò. Mi fẹ́ ká ṣe nǹkan tí n fẹ́ ká ṣe anything. Tí cost price bá ti wọlé, I will let you people know, but mi ò rò bẹ́ẹ̀ because wọ́n ní wọ́n try láti pe ẹ̀gbọ́n máa yẹn láti ẹ mọ̀ kí mi sọ pé èmi like accountability ó lè bá ń gbé. So tí wọ́n bá ti gbé, ẹ̀yin èèyàn, ẹ̀yin uncle mi àti bọ́dà mi, ẹ lè wá sí ní bọ́ọ̀sì mi tó bá yẹ pé ẹ fẹ́ mọ iye bọ̀. Mo máa wá síta, mi ìfẹ́ kọ́ta máa accountability ni màá ṣe lórí bíbà. Mo máa iye tó máa wọlé látọ̀dọ̀ bíbà, a máa mọ̀ yín ọ̀rẹ́ mi, ẹ jọ̀ọ́. So wọ́n sì gbé, wọ́n ní wọ́n try láti get in touch pẹ̀lú ẹni yẹn. So tó bá ti gbé, so that ah, ó fi kíní yìí rápẹ̀, kíní yìí ò bọ́ kò jó. Tí wọ́n bá ti send iye tí wọ́n nídìí àti iye tán jẹ́, I believe a máa padà a máa wá sọ àbí bò kò lè jẹ́ lẹ́ẹ̀mọ́ àbí, so that a lè mọ iye tí bọ́yìn èèyàn tẹ́ sọ pé yẹ kí ìjọba san, mi rò pé ìjọba lè san. Ìjọba Nàìjíríà, system Nàìjíríà, wọ́n lè ṣe o, but kò yá bẹ́ẹ̀ yẹn. System Nàìjíríà ò yá bẹ́ẹ̀ yẹn, yín lè máa ṣe gbogbo ẹ̀. So that èmi tẹ̀kẹ́ kí family yẹn jà. Okay, I'm trying the number. Ẹ má bínú, mo ṣe ń try number yẹn ni o, so that we know what we are doing. Let me message.
Okay. Hello? Ok, mo ti pè wọ́n, wọ́n ní wọ́n wò bí past close to 1 million. Wọ́n ní pé ṣó ti yé yín? Ṣé mo ń communicate nsìn? Torí ẹ̀ mo ṣe mú tẹ̀ ṣe close to 1 million báyìí ni wọ́n need so that body ìyá lè wọ́n lè release body yẹn, wọ́n á ṣe gbogbo ẹ̀. So please, iye tá a need nsìn ní bí i 1 million. Mi ò kó àwọn sọ̀rọ̀ àmì báyìí a lè gbé. Iye tí ṣé mo ń communicate yẹ tẹ message ní tẹ̀sí náà máa lọ o. Mo ti ń jẹun. Mo ti ń jẹun. Ta ló tún pè é? Ó yá. Gbénga ni. Kí ló ń jẹ́ Gbénga ni? Kí ló tún jẹ́ Gbénga báyìí? So that wọ́n á lè tètè, wọ́n á lè mọ ṣàǹpá àánú la sọ pé ẹ̀yin tẹ́wàá mẹ̀lẹ́ ní pé kí n lọ béèrè a fẹ́ wá nǹkan tó ẹ̀ bá àkọlù kan lè máa ṣe bíi ẹ̀ka lẹ́ o. Olúṣọlá Yusuf màmú ẹ̀ka lẹ́. So yẹ comment, ẹ jẹ́ kí n mọ̀. Wọ́n ní lẹ́sẹ̀ 500 fún kinní kan. Ẹ mọ̀, èmi mọ̀ òyìnbó sọ, ẹ má bínú. Ẹlẹ́ẹ̀kejì bóyá like 400. So hospital mortuary and yes, the soldier expenses should be. Thank you jàre. Àwọn kẹ́mi ògbóyìnbó wọ́n ti ń bá mi sọ òyìnbó yẹn. Ẹ̀yin èèyàn, nǹkan tọkọ yìí ó yá. Please, èyí lè fẹ́ fún wa ń bẹ̀, jẹ́ ká mọ̀ so that wọ́n lè bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la. Mo ní ọ̀la, ẹ má bínú, Monday. Wọ́n ti Monday lọ́ máa bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n á lè tètè ṣe everything. Mo believe pé nǹkan tí Other team ni ẹ̀kọ́ tí ẹ̀kọ́ ṣe ní eléyìí báyìí, ẹ̀kọ́ tí ẹ̀kọ́ ṣe lélẹ̀. Èmi mo ti ń jẹ ẹ yá o, máa dán o. Tí ẹ bá ti sọ̀rọ̀ mọ́ o, ẹlẹ́ni kí n lọ bèèrè o. Mo ti pè é sùn yẹn, ẹ comment mọ́. Ah, stone ọ̀rẹ́ mi, ẹ̀yẹ́ máa fi sílẹ̀, ká sì máa wò ó, lẹ́yìn máa fi sílẹ̀. Ọ̀rẹ́ mi ayabayaba Mutairu, ọ̀rẹ́ mi Ọ̀dàyẹmí kọjú ẹ̀yà tatu ni, tatu ni o. Èmi kò funfun jẹun. Ó débi owó tí ẹ lọ mú ti àbí ayé máa mú ti sí báyìí ẹ máa rí. Mo ò ní lọ tábà tó comment. Mo ò ní lọ tábà tó comment pé òkè ẹ ṣe tán sí láti ready ká gbàdájú òdodo lórí platform wa yìí. Àwọn ìdájọ́ òdodo gbà mí báyìí. Bíyàn ló pa, ẹ̀wọ̀n ló lẹ́tọ̀ máa kú sí. Bí wọ́n fún lọ́rùn pa sínú sẹ́ńkù lélẹ́yìn lẹ́yìn mọ̀. Ẹ débi owó ẹ wá mú ẹ wá sọ̀rọ̀. Yes o. Ilé sọ̀rọ̀ o. Àmọ̀rí no. Are you follow office? Bẹ́ẹ̀ ni kéèsì wọn ni wọ́n náà fẹ́ ṣe. Ṣé mo gbà ṣé autopsy fún wọn ìyá mi? So wọ́n nídìí owó láti ṣe. Tó bá ní ká fi wo àwọn tó ń jà, a máa sọ di case Mohbad. Mi lè fẹ́ ká sọ di case kan tó di case Mohbad. Ọ̀nà ní ẹ táwọn bá bìjì ẹ ilé ẹ̀kọ́ ṣe ká bá ti róòdì mọ́ṣọ kí iṣẹ́ àti máa gboko ká láti mọ ìdí tó pa kíní yẹn ni. Ṣó ti yé yín? Let people will be quiet now. Confidentiality ní kókó. Yes, ẹni tó bá fẹ́ wá sínú inbox mi, ẹ jọ̀ọ́, please. Someone said I want to, ẹnìkan sọ fún mi wá sí inbox pé I can, ẹ jọ̀ọ́, wá sínú inbox mi please. Tẹ́ bá fẹ́ kí orúkọ yín jáde, please come to my inbox please, or you can, ẹ lè pè mí lórí nọ́mbà mi, +3344744123530. Ẹ jọ̀ọ́. Ẹ lè pè mí. Confidentiality yín wà important, yẹn náà ti mọ àmọ́rí now. Please, please come to me. Ẹ wá bá mi. Ẹ ti gbọ́. This is not a fracas but to lead the way. Ọlọ́run kò ṣe fracas now. Wọ́n lè ṣe kọ́kọ́ fún yín lórí bí o. Wọ́n máa fa ọ̀tọ̀ màlàmọ́rí bọ́n ṣe wà ọ̀tọ̀ ló máa fi tèmi sí. Ká sì máa wò, ẹ bá mi dá wọn lóhùn, ẹ mọ̀ kémi gbóyìnbó. Ẹ bá mi dá mọ̀ nìkan lóhùn, ọ̀rẹ́ mi, ẹ bá mi dá wọn lóhùn, ẹ jọ̀ọ́. Ẹ àyẹ̀wò fún ikú tó pa ìyá àbèjì àtàwọn ẹlẹ́ṣẹ̀ kí yóò lọ láì jìyà ẹ̀ṣẹ̀.
So I just joined. Why did they need the autopsy? I thought they say kpai in the hospital. Ẹ ó kpai in the hospital. Fún nǹkan tọ̀wọ̀ sọ. Àwọn òbí dípò kpai in the hospital. Àwa fẹ́ mọ ikú tó pa. Tó ti yẹ yín, màmí? Tá bá ní ká máa béèrè pé àwọn sọ pé kíní, wọn ò ní jẹ́ kẹ́ ẹ rí justice. Ṣó ti yé yín? Wọn ò ní jẹ́ kẹ́ ẹ rí. Wọ́n kàn máa fi woman yẹn pọ̀tọ́. Ṣó òun wá ṣe justice ni? Ṣèbí kan tóun fẹ́ wá ṣe ni pé kí wọ́n release bàbá àbèjì. Wọn náà release bàbá àbèjì. Bàbá àbèjì, wọ́n máa release bàbá àbèjì. Wọn náà release bàbá àbèjì, wọ́n release bàbá àbèjì. Wọ́n máa release bàbá àbèjì. Ok, ẹ ṣé jàre. Tábà ní àwa la sọ pé àwọn fẹ́ dájọ́ òdodo, a lè tún wá rí ọ̀nà wéèsìn. Kò sówó, kò sí any amount close to 1 million lówó tán wá, close ni o to 1 million lówó tán wá. Ẹbí pé èèyàn kan nínú àwọn tọ̀dọ̀ mi tó wà níbi gùn, ẹ lè gbélẹ̀. Ok, a fẹ́ rí, ẹ lè gbé sílẹ̀ láti sọ pé ok, ìdájọ́ òdodo náà wá. Kò sí iye tí ó kéré jù, kò sí any amount tó kéré jù, kò sí iye tó kéré jù tẹ́ lè san, kò sí 1,000 kéré jù, 1,000 kéré jù. Àwọn ń sì yẹn wò wá pé ikú tó kọ bàbá ìyá àbèjì o, nǹkan tó ń wá ni àwọn òwá kú tó kọ ìyá àbèjì, kò sí nǹkan tó kàn pẹ̀lú kú tó kọ ìyá àbèjì o. Nǹkan tó ń wá ni pé gbogbo everybody tó bá sọ̀rọ̀, ó di inú ẹ̀wọ̀n náà máa wà. Owó ìbanilórúkọ jẹ́ lọ́wọ́ ń dá. Ẹ gbọ́, ẹjọ́ èèyàn bá ẹ fún wọn yíyẹ, àmọ́ kò sí iye kan tẹ fún wọn, ẹ jọ̀ọ́. If she kpai in the hospital, then there must be. Autopsy ló papọ̀ sí nǹkan tó pa, ikú tó ṣe, nǹkan tó fa, nǹkan tó fi kú lọ́ fẹ́ ṣe é sìn. Àwọn sọ pé ó ní cancer ló fi kú. Wọ́n ní pé ó ní cancer ló fi kú, ó ní ikọ́ fèé ló fi kú. Ó bá jẹ́ pé wọ́n so mọ́ ẹ̀kúlé wọ́n yìí, ó ti yé yín. Tábà náà ń wá ìdájọ́ òdodo, nǹkan tí a mìíní nìyẹn, màmí Adénìkẹ́, màmí Àjùfẹ́, tó ti yé yín. Àwọn sọ pé nǹkan báyìí ló pa. Tó bá jáde sí àmọ́ tó mọ̀ pé à tó bá yẹ pé ọwọ́ wà lára ẹ̀, bóyá ó fún lọ́rùn pa ni, gbogbo yẹn náà máa sọ fún wa. Gbogbo fíńgá kìíní kan náà fẹ́ ṣe. Tó bá yẹ pé wọ́n ní ọwọ́ fún lọ́rùn pa ni, wọ́n yí lọ́rùn ni, wọ́n ní gbogbo ẹ̀ lẹ́ máa rí. Tí a bá ṣe bẹ́ẹ̀ fáwọn gangan, tá a bá ní abẹ́ gbègbèsẹ̀, tó bá kàn ń jà, tó ń jà, tó ń jà, a fẹ́ gbàdé òdodo nìyẹn o. Tó ti yé yín, tó bá fún lọ́rùn pa, gbogbo ẹ̀ la máa rí. Òun náà ń pè ní kíní kan mẹ́ni tó wọ́n ṣàdárúkọ gbogbo ẹ̀ mọ́. Mi ò gbóyìnbó, nǹkan gbóyìnbó, nǹkan tí mo lè ṣe wọ́n ṣe. Mo fi ń jẹun. Wọ́n pè bàbá máa ń fún lọ́rùn pa, a máa mọ̀ nínú kíní yẹn. Tó ti yé yín, kò sí ẹnìkan tápà bá wà lára ẹ̀. Don't say she die of cancer àbí. Ohun dọ́tọ̀ so àwa fún àwa ń sìn. Ẹ wo ikú Mohbad láti September. Ọlọ́wọ́ síbi tí kọ́ṣẹ́ ti rí but mo dà ọ̀tọ̀ sí i. Ọlọ́run tẹ́tí rí sìn ikú Mohbad ló tó yẹ kán ṣe lélẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀kẹ́ wọ́n ti mọ̀.
Bọ́n wọ́n fẹ́ máa fà á gùn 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 gùn. Ah, thank you. Àtúnyẹ̀ kan send owó. Thank you, thank you, ma Mori. I know what your to result. When the yes. Ẹ ṣé jàre, thank you, thank you, thank you, màmí, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́. Sódà bó jẹ́ pé wọ́n yí lọ́rùn ni ibẹ̀ láti kíní kan post kílẹ̀ pé ẹ ṣáà mọ̀ òyìnbó ẹ̀. Ẹ lẹ́ mọ̀ òyìnbó nǹkan wọ́n ṣáà wọ́n ti fẹ́ pé òyìnbó pa mí lára látàárọ̀. Kíní kan post model, esto model. Ànídáwò wàhálà fún alágbára Ọlọ́run o. Ẹ ṣé mà, ẹ ṣé gun ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. So àní mi ìfẹ́ kó jẹ́ fracas something lélẹ́yìí. Nǹkan tó yẹ àwọn gan team A, team B, team C, eléyìí sì gbogbo everybody lè ṣe lẹ́yọ̀ kan. A ní láti sọ pé ẹnìkan tó bá yẹ pé ìdájọ́ òdodo ni gbogbo wa fẹ́ lóòótọ́ pé ok, kọ́ wa mọ́ kíkan wa mọ́. The one thing tí gbogbo wa fẹ́ ṣe leléyìí, kò ń ṣe pé máa sọ pé ya owó mi ní kán wá dáwọ́ ẹjọ́, mi ní ká wá dáwọ́ kóòtù, owó kọ̀ọ̀kan tá a fẹ́ dá lélẹ̀ pé so that ẹ̀wọ̀n tó wà ní a lè mọ̀ pé ọwọ́ tó bá wà lára ẹ̀ gbogbo yẹn máa mọ̀, tó bá kù yẹn wá kù wọ́n. Postmortem mi kú mọ̀ kó tẹ ẹ̀kọ́ mi tẹ́ bá ti ẹ̀wọ̀n ẹ̀kọ́ lọ́wọ́ síbí, èmi ò gbóyìnbó débẹ̀. Àwọn èèyàn tó gbóyìnbó ń kà ẹ ṣáà máa ka nǹkan tọkọ yẹn ṣá. Tọwọ́ bá wà lára ẹ̀, bó jẹ́ fọwọ́ yìí lọ́rùn ni a máa rí ń bẹ̀, bóyá fọwọ́ gbọ́ tó gbọ́ ọwọ́ tó bá ṣẹ́kù sí lọ́wọ́ ní last, èékánná tó bá wà lára ẹ̀, gbogbo ẹ̀ náà máa ṣe. So owó yẹn dẹ̀ lọ síbi close to 1 million. Tá a bá ní pé kí ìyá bàbá àbèjì gan lọ wà àbí nǹkan kan ṣọ́fẹ́ yìí, but tó ní pé ká bàbá fàágùn kó má di pé wọ́n ń fa ní odi fracas kan ó ṣe képin ní la ṣe ní òkè. Ẹ jẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ bá lè gbé platform yín lẹ̀ láyé pé kan dá owó yìí láti jẹ́ ká mọ̀. Ẹ máa tún ní gbogbo ẹ̀ tán bá da tán bá ṣe ibi náà ni màá tún gbé wá pé wọ́n ti ṣe o, nǹkan tó wà lélẹ́yìí. Ìgbà ẹlẹ́ṣẹ̀ máa mọ táwọn kí mo ní mi ò dá sí láti ilẹ̀. Ìgbà ẹlẹ́ṣẹ̀ máa mọ ibi tá a fẹ́ dúró sí, ibi tá à ń lọ gọgọgọgọgọ báyìí, àti mọ ibi tá à ń lọ. Tá a bá ṣe nǹkan tó wà nílẹ̀ yìí, tá a bá ní kó wà ń bẹ̀, ẹ wo kí ni Mohbad òun ló wà ń bẹ̀ láti ibi kíní yẹn. Ìyá, thank you ma, God bless you ma. Ah, 50,000, 50,158 was sent. Thank you ma. Ẹ jọ̀ọ́ ma, tẹ́ bá ti ń send, ẹ lè máa ìwọ tí ó lè ní ẹ tẹ́ bá ní kinní mi lọ́wọ́. Thank you ma. 50,158. Ẹ jọ̀ọ́ ma, ẹ jọ̀ọ́ yín yẹn bá wa send, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀yìn. You know, kémi máa wáyé gbowó lórí platform. Mo fẹ́ sọ pé this is my first time in my life. My life. Wàláì. Ẹjọ́ yìí ọmọ ẹjọ́ bá a ṣe ẹ send receipt yẹn sí mi sórí +33 477 744 12 3530. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, gbogbo ẹ̀yin ẹ̀rẹ́ àmọ̀rí tá a pọ̀ lórí ibi, ẹ̀yin ẹ̀rẹ́ àmọ̀rí, ó ló dé àmọ̀rí kọ́ ló béèrè. Ẹ̀yin ọ̀rẹ́ mi tí mo dẹ̀ bá ń ka comment yín tí wọ́n á tún máa béèrè yín, ó yà. Ẹ bá a ṣe ẹjọ́, ẹ jẹ́ ká jẹ́ kí ká mọ ká gba ìdájọ́ òdodo. Àṣé ò tiẹ̀ le kí ló dé? Yes, someone send ẹ̀yọ̀ kan ní the network is bad. Ah, thank you, my brother. Yes. Someone said network bad Amori. Ah. Yeah.
Àwọn èèyàn máa send ẹ ṣé jàre. Ah. See, they will send it. Yá yóò gbé pẹ̀lú àbí. Why are they flagging now? No, I'm not flagging o. Ẹ má flag o. Ẹ má bínú o. Tí náà ni mo ṣe o. Ẹ kọ̀ọ̀kan folúṣọ́. Bọ́dà mi yẹn, ẹ kọ́ folúṣọ́ síbẹ̀. Ẹ kọ́ folúṣọ́. They are not flagging o. Àti ẹ̀yin náà lè bá wa send ẹ̀. So a lè yá. Ẹ jọ̀ọ́, a lè yá pátápátá, a lè tètè mọ. Ẹ̀mí ìfẹ́ kí wọ́n fi àwọn kí mo sọ láti bẹ̀rẹ̀. Kọ́ má fi kó oníyà ọmọ ọlọ́mọ, ọmọ ọmọ tí ó ti pè 40 years. Kọ́ má fi tàfàlà káàkiri. Àwọn oníṣẹ́ bí àwọn náà wò ní bá wọn bá ọ̀bọ jáwùrà. Ẹ̀yin èèyàn, ẹjọ́ tó lẹ má yẹ kọ́ bọ̀bọ̀ jáwùrà lórí bíbá, ẹ má yẹ ká bọ̀bọ̀ jáwùrà. Ẹjọ́, ẹ kálẹ̀ o. Àti àmọ̀rí oní èmi nìyẹn jà olórí princess. A nídìí owó tó ti yé yín. Good evening, aṣọ ní kí a nídìí owó. Yẹ ọyẹ ọyẹ, bá a send any amount. No amount is too small. Mo kàn rẹ́rìn ni. Èmi ṣé mi mo bá yín béèrè owó ṣá. Even me, I have not sent my own, abi? I will do that later. I will do that later. Even me, I have not sent my own. I will do that bóyá ọ̀la. Bá ọ̀la mo máa ṣe tèmi. It was 28 years. Yìí dídì ọmọ yẹn gan kéré. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀ ká fi jà torí Ọlọ́run. Ẹ ti gbọ́. So one of my brothers said I will do it tomorrow. Okay, money for what, please? I just come. Hey. Autopsy àti promtemedi àbí kí lẹ pè é, wọ́n fẹ́ ṣe fún ìyá àbèjì láti lè mọ nǹkan tó ṣokùnfà nǹkan wọn yẹn. Ṣó ti yé yín? Normal normal, ṣe mọ̀ pé ẹbí méjèèjì, four children, ẹbí méjèèjì yẹ kán jọ pawọ́pọ̀ ni. Ṣùgbọ́n nísìnyí, ẹ̀yin náà lẹ́sẹ̀ wípé ká lọ béèrè lọ́wọ́ wọn pé ìdájọ́ òdodo. Àwọn ọlọ́pàá dẹ̀ dáhùn pé tán bá ti ṣe gbogbo ẹ̀, wọ́n máa ní wáyé pé system tó dáa ni, kò yẹ kán dáwó. Wàláì, ṣe mọ̀ ká ní system tó dáa ni. Someone said ọmọ orí máa sọ tèmi lọ́la. Ok, mo ti gbọ́ màámi, mo ti gbọ́. Tó wáyé pé system tó dáa ni, kò yẹ kí wọ́n béèrè, ṣùgbọ́n lọ́wọ́ yìí wọ́n ti béèrè. So wọ́n dẹ̀ need close to ₦1 million. No need close to, because wọ́n ní 500,000 for kinní kan, 350, 250, close to ₦1 million ṣá. So làṣẹ wa ní any amount is too small, kò sówó kan tó kéré. Kọ́wọn èèyàn jọ kọ́ bá fi owó sínú àkáǹtì yẹn, àkáǹtì yẹn la pin yẹn. So ẹ jọ̀ọ́ mà, ẹ bá wa fi owó síbẹ̀, ẹ jọ̀ọ́, so that wọ́n lè tètè ṣe ìdájọ́, a lè tètè mọ nǹkan tó à ní lè ọ̀ ní lè fàágùn, à ń fàágùn, à ń fàágùn. Òun ni ẹni ọmọ 28 years ṣì wà mí tó lie down sí. Ah. Tó pọ̀ bèbè owó gbà ní. Àwọn tó máa ń bẹ̀bẹ̀ fún owó yẹn, báwo lẹ ṣe máa ń bẹ̀bẹ̀ nù? Bẹ́gibẹ́gi. Ah, ẹ̀ ń try o. Èmi mọ bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ fún owó. Ó yá, agbẹ́dẹ̀gbẹ̀rẹ̀ ti jáde. Ẹ̀ẹ́kan lọ́jọ́ ẹ̀ẹ́ka lọ́jọ́ ìròyìn oníròyìn sọnù ọ̀rẹ́ mi. Ẹjọ́ èèyàn tẹ̀mẹ́tì fẹ́ bá a send ẹ̀ àkáǹtì ẹ̀ la pin yẹn. Customer divorce court letter. Me no to go sell am any other to. I'm gonna let Mr. Gbenga to pin this account. Okay. I will message him now. My message yẹn sí, my message yẹn pa pé you can send.
I will message Mr. Ipagboyinka now. My message wọ́n sìn. I will send mail to Mr. Ipagboyinka. Okay. Mo ti gbọ́. Okay, let's join Agbẹ́dẹ́gbẹ́. Okay. Wọ́n the same account náà ni Monica, the same account náà. So you don't like me, why you don't want to send it here? You don't love me. And you to comment here as my lovers. The same account náà ni, it is one. Mami, it is one. Ah, so you don't love me. Me, I love you, sha. Orúkọ yín yẹn, ẹ̀yin tó mú ní ẹ̀yin àtẹ́sábọ̀dù, ẹ̀yin àtẹ́sábọ̀dù ẹ̀kẹjọ máa gbé. No, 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 no. Trust Amori o. Ah, hey. I'm 100%. Ṣé I'm 100% maybe by. Ask people who know me. Ask people who know me. 100% confidential. Wallahi òun làmọ̀rí. Wallahi 100%. Ask people who know me. Wallahi. No, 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 no. No, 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 no. Ah. Èmi gan ọmọ mi nìyẹn, yèmí mi náà máa forúkọ mi send. You cut and paste of Agbẹ́dẹ́gbẹ́ Ọ̀ṣun today. 100%. Ah, no, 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 no. Ah, ìyá mi. Ṣé rí àwọn tó máa ń ṣe kinní yẹn? Ah, 100% ẹ̀. Percent tẹ kọ́ ẹ̀. Mo máa bá àwọn èèyàn sọ̀rọ̀ freely freely lórí fóònù ẹ̀mí náà tó máa bá mi sọ̀rọ̀. Ní ma wáyé mi máa sọ̀rọ̀ bí kẹ́lẹ́ mi máa ní à àmọ́ rí. Tí jẹ́ pé màá tọkọ mi bá wà nínú ẹ̀ máa bẹ́ẹ̀ lómi sọ̀kan máa ní kò mí ní percent ni o. Use them to send it, you should not show your Ọlọ́run irọ́ o. Ẹ ti ẹ trust, ẹ bèrè àwọn tó mọ̀ mí, ẹ bèrè ọgbọ̀n àwọn tó ti súnmọ́ mi. Yéṣu dẹ́ máa ẹ̀kọ́ ẹ gbọ́, ẹ bèrè ọgbọ̀n àwọn tó ti súnmọ́ mi tó máa ń bá mi sọ̀rọ̀ dáadáa dáadáa dáadáa. Ẹ bèrè lọ́wọ́ everybody, 100% ni o. Ẹ mọ̀ pé nǹkan tó ń bèèrè tó máa ń pè ní ọ̀dàlẹ̀ àti kan sọ̀rọ̀ nǹkan fún mi níjẹta, ó ní nǹkan tí mo hate láyé tí mo ṣe máa bá yẹn sọ̀rọ̀ ni pé ẹ hate ọ̀dàlẹ̀, mi hate ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀, gbogbo ẹni tó bá dalẹ̀, ó máa ń balẹ̀ lọ ni. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú ni màámi máa sọ. Màámi máa sọ nǹkan kan fún mi pé gbogbo ọjọ́ tí ayé bá ti ń tẹ́yàn bá ti ń jẹ́ ọ̀run, má báyàn dalẹ̀. Tó bá bẹ̀ ṣèyàn sọ yóò kó má bì. Ọlọ́run yẹ́sọ ẹ ẹ àwọn tó máa bá mi sọ̀rọ̀, ẹ lè tí ẹ lè mọ kémi bá ẹlòmí sọ̀rọ̀ gan, ẹ máa ṣọ́ọ̀kì sí máa ẹ máa èmi bá sísá kan sọ̀rọ̀ tí wọ́n ní èmi ò ń ṣe bẹ́ẹ̀. Ẹ ọ̀dàlẹ̀ ẹni go of like straight from the heart. The first thing tí tọ́sán kankan tí mo gbọ́, wọ́n ní nǹkan táwọn hate ní ọ̀dàlẹ̀. Ah, Ọlọ́run party to display our you know, trust me, bá mi ẹ trust me. Ọlọ́run nípa husband ló true ma láìláì, trust me. Ẹbí lọ́wọ́ gbọ́n tó ti mọ̀ mi, trust me. Wàláì, nobody with on Ọlọ́run, ẹ trust me, ẹ send ẹ and ẹ believe pé orúkọ yóò ní display láìláì. Àwọn tó ti send ẹ sí mi mímí true name náà máa fi send kan síyàn. Wàláì, no, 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 ẹ trust me. Ah ah, ṣé rí nílé ayé, nǹkan tí máa sọ fáwọn èèyàn ni pé àwọn speaker náà bà speaker jẹ́, àwọn akúndùn dánidání, àwọn náà bà speaker jẹ́. Ṣẹ́gbà mi ò lè blame yín fún nǹkan tẹ́ sọ yẹn. Wàláì, mi ní blame yín. Àwọn èèyàn tó bá fẹ́ bá mi sọ, ẹnìkan fẹ́ ṣe nǹkan kan látọwọ́ mi, ó dẹ̀ ń bẹ̀rù mi. Mo ní kí ló dé fi ṣe bí ó ní wọ́n náà wọn náà bara wọn jẹ́. Èmi àtẹni ẹ tí wọ́n á sì pass one year ìjẹta ló ní à mo gbà nǹkan tẹ́ sọ. Mo ní irọ́ o. Èmi gan tún máa ń guide wọn pé ẹ ṣáà máa rọra fún wọn, ẹ máa rọra fún wọn. Máa wà mí iṣẹ́ máa ń báyọ̀ rojọ́ náà dẹ̀ máa ṣe ẹ̀rọ. Ẹ trust ẹ. Àwọn speaker máa ló ba speaker jẹ́. Mo máa understand nǹkan tẹ́ ń sọ nítorí pé wọn ọ̀rẹ́ ni kọ́ wọn ni mi ò torí pé mo ń ṣeré ìyẹn ò ní kí n ẹ lè jọ́ tí mo ti ṣeré ni mo bì husband like stop it, uncle mi no be ah speaker ló ba speaker jẹ́ o. Tí kan kékeré bá ti ṣẹlẹ̀ báyìí, wọ́n máa bínú, wọ́n máa gbé voice wọn jáde, wọ́n máa bẹ̀rẹ̀ sí gbé record wọn jáde. Ah, Ah, mo ti ṣẹ́kù fún ẹ. Mo try. Mo bọ̀ láì, mo try. Bí tó ti wù mí jẹ níbi kí n jẹ́ tán ni. Ẹ kọ́ ló ra ní. Why? Oh, ga o. For ọlọ́mọ plenty the she show the olórí ìgbọ́n má dá wọn lóhùn. Ṣé bóun ni ò jẹ́ kọ́ ní ìlọsíwájú dé? Ṣé ẹ mọ̀ pé kò tó jẹ́ kọ́ ní ìlọsíwájú? Òun ni ò jẹ́ kọ́ ní ìlọsíwájú. Òun ni ò jẹ́ kọ́ ní ìlọsíwájú. Òun ni ò jẹ́ kọ́ ní ìlọsíwájú. Àní mo èèyàn kan fẹ́ send nǹkan sí mi láti US. Ẹni wá pè mí pé àmọ̀rí mi dẹ̀ bẹ́ẹ̀ ra nǹkan kan wá, mo ní ẹ má send ẹ̀ sí mi. Ó ní ìwọ̀lẹ̀ ló máa sọ pé kíyàn confident bá ní ẹ send ẹ̀ àǹtí yẹn ti ẹ̀ màmá yẹn. He has one. I told him I love you and Lizzy. Ọlá Ọlọ́run ẹ send ẹ̀. Ọlọ́run ẹ ní regret. You will even come out. Ẹ ṣáà rí i pé àwọn méjì wọ́n ti comment sìn. Because wọ́n ti confident mi ní ṣe kọ́kọ́ fún ọ dẹ́ pé ẹ lè mọ̀. Ah, irọ́ o. In display number pàápàá bẹ́ẹ̀ ṣe ń wò mí. Ẹ sì gbọ́ màmí. Ó yẹ bá mi ẹ send ẹ̀. Kẹ send ẹ kọ send kíní sórí orí kíní mi gan, èmi nìkan mò ń lò. Ó lè dọ̀la kí n tún máa lo nọ́mbà yẹn mọ́. Nǹkan tẹ bá send síbẹ̀ ti lọ nìyẹn, ti parẹ́ nìyẹn. Máa change nọ́mbà ni. Mi tí ní permanent nọ́mbà bẹ́ẹ̀ yẹn bíbà. Ó ti yẹ ṣe jàre ìyá Monica, ẹ ṣe ẹ bá send ẹ. No, ẹ trust àmọ̀rí. Àmọ̀rí leléyìí o. Àmọ̀rí lèmi o. Èmi ò ṣe àwọn ọ̀dàlẹ̀. Àwọn speaker number speaker jẹun ló ṣe. Wọn náà máa jẹ́ kí gbogbo everybody. Ta ló jẹ àmọ̀rí lówó? Ológìní, ẹ send owó, a fẹ́ ṣe autopsy àti postmortem. Ẹ̀yin náà jẹ́ àbọ̀kọ́tọ̀ pé ṣá fún ìyá àbèjì. Ó yá, ológìní, ẹ send account sí. Ó ní ta ló jẹ́ àmọ̀rí lówó? Iṣẹ́ rí nǹkan tó kọ ológìní ní wàhálà. Ẹ send ológìní, ẹ send sínú account yẹn. Nobody will bring the account outside. I miss you, àmọ̀rí. Miss you too. Kí ló dé bolẹ̀ wà láti jọjọ yìí? Ológìní, miss you too. Àwọn yẹn máa ń béèrè mi, wọ́n máa ń béèrè yín pa lórí show mi. Ó jẹ́ tán. Bá ti gbókòtà wọn, gbúrú ti rélé. Okay, thank you everyone. Let me be going. Ẹ kàwé jọyìn àgbédègbè yẹn bẹ́ẹ̀ bá mi send owó yẹn.